الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك، والملك المالك لا شريك. الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك، والملك.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي، ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وقدوتنا محمدا عبد الله ورسوله، صلى الله عليه وعلى آله وصحابته ومن اهتدى بهديه واقتفى أثره إلى يوم الدين. أما بعد. A ṣe ọpẹ́ fún Ọlọ́run, ọba tí ó lọ́pẹ́, ọba tí ó ṣẹ̀dá gbogbo ilé ayé, tó sì ń darí ayé, tó sì fètò sí nǹkan kọ̀ọ̀kan láyé, tí nǹkan kan ò sì ní í ṣẹ̀ láyé láì má jẹ́ sí wípé ó ti nímọ̀ nípa rẹ̀ kó tó ṣẹ̀. Ọba tó ṣe Islam ní ẹ̀sìn tóun yọ́nú sí wípé kó máa jẹ́ olórí gbogbo ẹ̀sìn, ó sì fi lélẹ̀ wípé ẹni bá darí wá sọ́dọ̀ tòun láì má mú Ìsìláàmù dání, kò sí ní tó lè gbé wá tóun Ọlọ́run bá tẹ́wọ́ gbà lọ́wọ́ ẹ̀ o. Nídìí èyí la fi ń ṣe ọpẹ́ fún Ọlọ́run wípé ó ṣàwa ní mùsùlùmí. Ọlọ́run kó wá kún wa lọ́wọ́ nídìí ẹ̀sìn wa, ká fi wá ṣẹ̀sìn náà títí fi wá lọ pàdé Ọlọ́run. Ọlá àti tóbi rẹ̀. Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣáájú ẹ̀dá, Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam, tí Ọlọ́run ọba ṣẹ̀ṣà rẹ̀ láti inú ìran Quraysh wípé kó wá jíṣẹ́ Ìsìlámù yìí fún gbogbo àgbálá ayé. Òun náà ni Ọlọ́run ọba sọ Al-Qur'ani yìí kalẹ̀ sí ọkàn rẹ̀. Òun ló wá ké fún gbogbo ayé, ló fi ń di tí à ń ké lónìí. Ọlọ́run bá wa kí ànábì, kó o kí àwọn aráalé rẹ̀, kó o kí àwọn sàábé rẹ̀, kó o kẹ́ àwa àlìúmọ̀ rẹ̀, kó o wá kẹ́ ládàáyàrin gbogbo ẹni tí ó mọ̀ wá mú súnà nábì wa Muhammadu tí alkiyama fi dé. Ẹ̀yàn wọ̀nyá mi nínú Islam, ètò wa, ètò tafsir al-Qur'an tí a máa ń mú wá fún yín, òun náà ni àtúnmú wá lónìí. Súra wa tá ń bá lọ náà tó jẹ́ Suratul Baqara, tẹ́yìn náà ti mọ̀, tó jẹ́ sí pé òun náà ni súra tó gùn jù nínú al-Qur'an. Òun náà là ń tẹ̀síwájú pẹ̀lú ẹ̀ ní àyájọ́ tòní, 238 láti bẹ̀rẹ̀, tá a fi máa lọ parí ẹ̀ sí 242 tí Ọlọ́run bá bá fún wa ní ìyọ̀ǹda rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run náà ló lórí gbogbo ọ̀rọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ọba lèyẹn ò lè, èèyàn ò lè tú tán, tó jẹ́ sí wípé wọ́n bá ìkápá tọ́lọ́run bá fẹ́ nìkan ni ó sọ ńbẹ̀, nítorí wípé ẹ̀mí ni ọ̀rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ bá mú díẹ̀ ńbẹ̀, ẹ̀ mọ̀ rí túmọ̀ tí ó mọ̀ yọ, tí ó mọ̀, tí ó mọ̀ yọ, tí ó mọ̀ yọ, tẹ́ ẹ̀ wá nílè parí gbogbo ẹ̀ lọ́jọ́ kan láyé. Wọ́n bá tágbà tí ń bá ká ńbẹ̀, òun náà ni ẹ wí. Àyà àkọ́kọ́ tí a fẹ́ mẹ́nu bà lónìí náà ni àyà 242 38 tí Ọlọ́run bá ń sọ báyìí fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حافظوا على الصلوات والصلاة الوسطى وقوموا لله قانتين. Ọlọ́run bá ń sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé hafidhu ala salawat. Ẹ̀yin àlùmọ̀ nábì, àwa mùsùlùmí àti àwa mùmìní, Ọlọ́run bá ń dojú ọ̀rọ̀ kọ wa, ó ní hafidhu, ẹ ṣàbójútó àwọn ọ̀run márààrún tá a ṣe lọ́rọ̀ yẹn fún yín ní ojúmọ́. Lọ́dọ̀ àwọn àfáà, hafidhu ó yàtọ̀ sí ihfadhu, ẹ̀ṣọ́ nu. Tó bá di wípé ká ṣọ́ kókó ẹ̀, ká ṣọ́ tò nípa rẹ̀, ká ṣọ́ òfin rẹ̀, ká kí bí wọ́n ṣe gbé e kalẹ̀ fún wa. Ìgbà tọ́lọ̀ wá lò ní háfáwọ̀ tá a mọ̀ lọ́dọ̀ àwọn fọ́nsọ́rọ́fù wípé fàálà, ìtumọ̀ rẹ̀ ní wípé mùsàrákà ni, kìí ṣe ń tà ń dá ṣe, ń tá a jọ ń ṣe ni, ń tèmi ó máa ṣe tí máa ṣe pẹ̀lú ẹnìkan ni. Tọ́ táwa ni ẹni afẹ́ bá bá ṣàbójútó òun. Àkọ́kọ́ ẹni tá a bá ṣàbójútó òun ní àyín náà lọ́lọ́run. Ń já sí wípé bójútó ìkírun rẹ láàrin rẹ àti Ọlọ́run ọba rẹ, kó wa máa bẹnu òun náà lẹ́ni tí ń ṣèrántí Ọlọ́run, lẹ́ni tí sì ń gbà pé Ọlọ́run ọba ń bẹ pẹ̀lú rẹ. Nípa báyìí, ẹni bá kírun tọkàn rẹ̀ kò bá sí lára àrùn, ìrun rẹ̀ tí ń kí tọ̀, ìrun lè pé ní pípé tòfin ìrun, àmọ́ ládàá àrùn ò ní dúró pẹ̀lú ẹ̀, kò ní rí ládàá kan mẹ́. Nítorí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó fi yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹni tí ń kírun kò náǹfààní kan, kò sì ní ládàá kan lára àrùn tí ń kí, àyàfi àsìkò ìgbà tọ́kàn rẹ̀ bá darí lọ sọ́dọ̀ Ọlọ́run. Ìsì ń bẹnu wa tí ó kírun tó jẹ́ sí wípé ọ̀kan lérí mẹ́wàá láfún, ẹni tá a fún ní 2 lórí 10, ẹni tá a fún ní 5 lórí 10, ká tó rẹ́ni tí ó gba mẹ́wàá pátápátá. Ah, àsìkò wa tá à ń bá lọ yìí, ǹjẹ́ a lè ríwọ́ ẹ̀? Kò dájú. Kọ́dà ká tó rẹ́ni tí ó gbà bíi 7 lásìkò wa yìí, ah, iṣẹ́ lélẹ́yìí ni yóò ti ṣe. Nítorí wípé ńgbà bá bọ́ sẹ́nu oorun, àṣetánì ẹni ẹ̀kọ́ ẹni ègbé tọ́lọ́run ti lé jìnnà sínú ìkẹ́ rẹ̀ tí ò ní padà sí wá síbẹ̀ mọ́ láíláí. Òun ni ó wà ní òmò aṣọ pé lápájá rántí nǹkan báyìí, rántí ibi tó fẹ́ lọ lọ́la o, rántí program tó bá lágbájá ṣe o, rántí bó ṣe fẹ́ tó o, àwọn ìwé tó fẹ́ mú lọ ńkọ́, àwọn èyí tó fẹ́ gbé dání ńkọ́. Èyí òun ló mọ̀ wá rán nínú òrun tí tó fi tí tó bá jẹ́ pé inú jàmáà ló bá ń bẹ, tí wọ́n fi pé wọ́n fi lọ rùkún, tí wọ́n ní ó sì bá wọn lọ rùkún, ó wà rùkún bẹ́ẹ̀ níbẹ̀ náà yóò tún mọ rán létí àwọn prógámù rẹ̀ títí kọ́dà tẹ́lẹ̀mí ò fi parí ìrun, Allah Allah tí ń wí nìkan ló fẹ́ lè jẹ́ tiẹ̀ nínú gbogbo òun tí ń kí. Irú àwọn ìrun bẹ́ẹ̀ kò tí ì ba ntáyà yìí ń wí fún wa mu. Ǹjẹ́ tá a bá ń kírun, gbogbo ohun tó jẹ́ òfin tó jẹ́ májẹ̀mú òun, aláti ṣàkíyèsí ẹ̀, aláti kí bó ti ṣe yẹ, ká ṣọ́ àsìkò ẹ̀, ká ṣọ́ òfin rẹ̀, ká ṣọ́ àwọn tó jẹ́ ọ̀ranyàn nínú òun, àwọn tó jẹ́ súnà nínú òun, àwọn tó jẹ́ mustahabati nínú òun, gbogbo ohun tá a fi gbé ìrun dúró, mùsùlùmí láti ṣàkíyèsí ẹ̀. Ẹ wá jẹ́ ká wá jọ pé wa ṣàkíyèsí kan lára àyà yìí. Ọlọ́run ọba sọ fún wa ní wípé hafidhu ala salawat, ẹ ṣàbójútó àwọn ìrun tẹ́ ẹ bá ń kí. Tá a bá wo àyà tó ṣáájú àyà yìí, tá a bá sì tún wo àyà tó wá lẹ́yìn rẹ̀, ẹ rí wípé Ọlọ́run máa ń sọ̀rọ̀ fún wa lọ nípa tọ́lák, nípa kákọ obìnrin. Èyí ń tọ̀rọ̀ ń lọnu. Tẹ́ ẹ bá wo àyà 137, ẹ rí wípé ọ̀rọ̀ kákọbìnrin òun lọ́lọ́run ń bá lọ. Tá a bá sì tún wo àyà tó wá lẹ́yìn àwọn àyà méjèèjì tó jẹ mọ́rùn láàrin yìí, a rí wípé ọ̀rọ̀ tọ̀lákù ni Ọlọ́run bá tún tẹ̀síwájú sí, ọ̀rọ̀ kákọbìnrin yìí náà lọ́wọ́n tún bá a lọ. Ó yẹ ká lè bira wa léèrè, èé ti rí tó wá jẹ́ sí wípé àárín ọ̀rọ̀ nípa kákọ obìnrin lọ́lọ́wọ́n ọba wá gbé ọ̀rọ̀ ọ̀hún sí. Ó ṣe pàtàkì. Àwọn àáfàá mú ọ̀pọ̀lọpọ̀ ìdí wá láwọn ọ̀pọ̀lọpọ̀ làákàrì tó bá àyà ọ̀hún mu tó bá lọ. Àkọ́kọ́ mbẹ̀ nínú làákàrì táwọn àáfàá mú wá ní wípé ìrẹ́ arákùnrin àti ìrẹ́ arábìnrin, àròyé yóò máa wá láàrin yín, èdè òyedè yóò máa wá tí ó máa ṣẹlẹ̀ wípé ẹ máa kọra yín, tí ó máa jẹ́ dààmú fọ́kọ, tí ó sì máa jẹ́ dààmú fún aya náà. Ọlọ́wọ́n bá ní àkíyèsí o, àkíyèsí o, ẹ mọ̀ pé àwọn pọ́blẹ́mù ni ó ń wá ni o, ẹ má jẹ́ kó dín yín lọ́wọ́ níbi ìjọsìn, ẹ má jẹ́ kó dín yín níbi lọ́wọ́ níbi wípé ẹ fẹ́ kírun fọ́lọ́hun. Irun tiẹ̀ ẹ pàtàkì ẹ̀, akọ́ra ni àkọ́ra ni, ẹ̀yànnà yẹn sọ́tọ̀, kẹ́ ẹ rántí àkókò òrun. Bẹ́ẹ̀ tẹ̀ ń ṣe fàǹfà kan, bẹ́ẹ̀ tẹ̀ ń jọ fà kankan lọ́wọ́, tá àkókò òrun bá tó, ẹ dìde ẹ lọ kírun. Ẹ má jẹ́ kí ìdààmú nì kó wá kó bá yín léyìí tí ó wàá mú yín mọ́ kírun sásìkò. Èyí ń ó jẹ́ ìdí pàtàkì kan táwọn àáfàá sọ. Àwọn àáfàá tuntun sọ pé nínú tí a tún mú nídìí tọ́lọ́hun fi gbé ọ̀rọ̀ òun sáàárín àwọn àyà tí ń sọ̀rọ̀ nípa ká kọ obìnrin ni wípé, ṣé ẹ mọ̀ wípé tí a bá kọ obìnrin, à ń bẹnu pọ́blẹ́mù ni, a máa wá ọ̀nà wo lágbà tọ́lọ́hun fi kó wa yọ kúrò nínú wàhálà tá a kó sí. Tọ́ tá a bá wá lọ sídìí ìrun, ọkàn wa yóò wá darí lọ sọ́dọ̀ Ọlọ́run. A máa wá ti bẹ̀bẹ̀ Ọlọ́run wípé rẹ Ọlọ́run o, mo wá, ìwọ ni mo ń sìn o, ìwọ ni mo mọ̀ lọ́lọ́run o, èyí tó ń ṣẹlẹ̀ sí mi yìí, bó o ní í ṣe ṣe o, bó o ní ó ti ṣe lọ o, kó mi yọ ń bẹ̀ o, má jẹ́ ó jẹ́ dààmú fún mi o, má jẹ́ ó jẹ́ wàhálà fún mi o. Kò sì síṣẹ́ kankan tẹ̀dá ń tibẹ̀ súnmọ́ lọ́wọ́n ọba tó kọjá àrùn. Ǹjẹ́ ìlọ́lá àpò yìí tí ń bẹ fún un, Ọlọ́wọ́n wa kì í sáàrin àyà tí ń sọ̀rọ̀ fún wa nípa kakọ obìnrin. Nínú tí a tún lè mú wá gẹ́gẹ́ bí Òye táwọn àáfàá tún mú wá láàrin nìní wípé irun ẹni tí máa ń mú ní ga lọ́dọ̀ Ọlọ́run ọba ni. Irun ohun tí máa ń mú ẹ̀dá ọkàn ọmọ ènìyàn, ẹ̀mí ọmọ ènìyàn dàgbàsókè ni, tí sì máa ń mú ìmọ̀ ń jẹ́ Kẹ́mi kọ́kàn rẹ̀ kó balẹ̀, kọ́kàn kó wálẹ̀. Tí bá ń bẹ́nu fùkẹ́fùkẹ́ kan, tí bá ń gbóná, tí bá ń ru, tí bá ń ru ni, bó bá lọ sídìí irun yóò sì tutù, yóò sì wálẹ̀. Ǹjẹ́ ẹni tí ń bínú lọ́wọ́, mo fẹ́ kọ ìyàwó mi, mo fẹ́ ṣe báyìí, mo fẹ́ ṣe báyìí, àbótí tó bá lọ sí inú òun, tó bá lọ kírun lásìkò òní, ọkàn sì tún lè balẹ̀, tẹ́mi rẹ̀ yóò sì tún dàgbà sókè, yóò sì wá ga lọ́sọ̀dọ̀ Ọlọ́run, dípò pé yóò wá sọ wípé ah, nǹkan tí mo fẹ́ ṣe yìí ṣó sì dáa báyìí, n tí mò ń lọ di rẹ̀ yìí jẹ́ ní padà yìnyín bẹ́ẹ̀. Nígbà tí wọ́n já sí pé ìgbà tí ń bẹ lọ́hùn, tí ń kírun lọ́wọ́, ẹ̀mí rẹ̀ bá ń ga, ẹ̀mí rẹ̀ bá ń lọ sókè, ẹ̀mí rẹ̀ bá ń dàgbà sókè, yóò wá rí ìfọ̀kànbalẹ̀, yóò wá rí ìdùnnú tí ó wá mú sọ pé ah, mi ò sì ní ṣe kíní ìbáyìí mọ́, máa padà sọ́dọ̀ Ọlọ́run ọba mi. Lọ́lá pàtàkì pàtàkì tí òun jẹ́ nínú ilé ayé ọmọ ènìyàn, nítorí bá a ṣe sọ níbẹ̀rẹ̀, almusalli yunaji rabbahu, ẹni tí ń kírun ń bá Ọlọ́run ọba rẹ̀ sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sì ti fìdí eléyìí fi rinlẹ̀ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé nígbà tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní kírun, tẹ́ bá ké Fátíà lọ́wọ́, tẹ́ ẹ bá sọ wípé ah, AlhamduliLlahi rabbil alamin, Ọlọ́run ó sì fún yín lésì wípé ah, ẹrú mi ó mọ̀ dúpẹ́ fún mi o. Ẹ̀yin ń kéwú, èsì sì ń wá fún yín lọ́dọ̀ Ọlọ́run ọba tààrà. Ó wá dàbí wípé ẹ̀yin pẹ̀lú Ọlọ́run ọba ẹjọ́ ń jomi tó lọ ọ̀rọ̀ inú tí ipò tí òun wà fún wa nù. Tẹ́ ẹ bá ní Ar-Rahman Ar-Rahim, ah, Ọlọ́run ọba ní, Ọlọ́run ọba ò ní ah, ẹrú mi mà tún yìn mí o. Maliki yawmiddin, ah ah, ẹrú mi ó mà tún gbé mi ga, ó mà tún fún mi yìí o. Èsì tọ́lọ́run bọ́ mọ̀ fún yín nù nígbà tí ẹ bá ń kírun. Ìdínú tí mùsùlùmí láti farabalẹ̀ nínú òun, ó ń láti mọ̀ wípé òun wà níwájú Ọlọ́run ọba, òun bọ́ Ọlọ́run ọba sọ̀rọ̀ tààrà, tọ́lọ́run sì ń fún un lésì. Ǹjẹ́ nípa báyìí, nígbà tí ẹ bá ń bẹnu òun, tọ́kàn yín bá balẹ̀, tí ẹ sì ní problem nínú kan nílẹ̀ mìíràn yín, tẹ́ ẹ bá wá ń bọ́ Ọlọ́run ọba sọ̀rọ̀ tààrà, Ọlọ́run ọba yóò sì mọ̀ wá fi ìkẹ́ rẹ̀, àánú rẹ̀ sí yín lẹ́mìí lẹ́nu wọn nígbà tọ́kàn yín bá darí lọ sọ́dọ̀ Ọlọ́run. Ìdínú tí Ọlọ́run bá fi gbé ọ̀rọ̀ nípa àrùn sáàárín ọ̀rọ̀ nípa tọ̀láàkì pàkàkọ obìnrin, bóyá nígbà tẹ́ bá kírun, tá a sì ti mọ̀ wípé inna salata tanha anil fahsha'i wal munkar, irun a máa lé ní jìnnà, a máa kọ́ díẹ̀ ní kúrò ní ibi ìwà àbàjẹ́, ìwà tí ò da àti ìwàkúwà tí ń ba àwùjọ jẹ́. Ǹjẹ́ nípa báyìí, àyà tá ń bá lọ yìí, tọ́lọ̀ ń sọ wípé hafizu ala salawat, ẹ ní àbójútó pàtàkì fún òun. Àwọn àrùn wo? As-salawat, gbogbo òun pátápátá, ìrun àsùbá, ìrun àyílà, ìrun àlásàrì, ìrun magribi, ìrun ìṣà, ìrun márààrún, ẹ ní àbójútó fún. Ìwọ àbójútó wo? Ẹ máa àsìkò ẹ kẹkì lásìkò ẹ, nítorí wípé pàtàkì pàtàkì ìrun, àsìkò òun ṣe pàtàkì nínú Islam. Nítorí pé nígbà tí Ọlọ́hun ọba tó gbé ìrun fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tán, tí Ànábì sọ̀kalẹ̀ wá sí erílẹ̀ ayé, Ọlọ́hun wá fi Jibril ránṣẹ́ níbẹ̀rẹ̀ ìrun kọ̀ọ̀kan kó wá fi hàn pé ibi tí àsìkò tí bẹ̀rẹ̀ ìrun, àsìkò tí ìrun bẹ̀rẹ̀ ní. Nígbà tá aago náà sì tún fẹ́ tán, ó tún wá fún pé àsìkò tí aago òun yóò mọ̀ tán ni. Lérí wípé gbogbo ẹni bá fẹ́ kírun ṣeré ọ̀nà, ó gbọ́dọ̀ ṣọ́ agogo ẹ̀. Tá a bá sì ń kírun, gbogbo ohun tó jó fi inú òun à ń mọ̀ ọ́ ni, a sì ń ṣe bó ti ṣe yẹ ni. A sì é kírun ní kírun wọ́n ní wá kí ọ, irun wọn ní wá kí ọ, tó já sí wípé àlà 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 pẹ̀lú kánjú, pẹ̀lú bíi pé ẹni tẹ́ ń bẹ wájú ẹ̀ kì í ṣe ẹni tó lóore kan tó fẹ́ ṣe fún yín, gbogbo ohun tí sì ń jó rẹ̀ ọ̀dọ̀ ẹ̀ láti gbà á. Ǹjẹ́ nípa báyìí, Ọlọ́run ọba ní gbogbo ohun márààrún Ẹ má jẹ́ kíkan kó ráre lọ́dọ̀ yín. Nítorí wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ti ṣàlàyé ọlá tí ń bẹ fún kọ̀ọ̀kan fún wa. Ọlá tí ń bẹ fásùbà, Ànábì ní gbogbo ẹni bá ti kásùbà ń bẹ lábẹ́ ìdáàbòbò Ọlọ́run. Gbogbo ẹni bá sì wá lòun fẹ́ lọ fọ́ bá ẹni tí ń bẹ lábẹ́ ìdáàbòbò Ọlọ́run, kó ló kélé mọ̀ pé òun ti dáràn. Bẹ́ẹ̀ bá kí ìṣá yìí, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ti pé tí ẹ bá kí ìṣá yìí ní jàmá, àá fún yín ní dèdé ẹni tó fi ìdajì òru fi kírun. Irun magaribi, irun alásàárì, gbogbo ẹ̀ náà lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ló ti fún alẹ́ rí lérí ipò iyì tí ń bẹ fọ́kọ̀ọ̀kan. Ǹjẹ́ ìrun márààrún o, ẹ má jẹ́ kíkan kó ráre mẹ́, kẹ́ ẹ sì tẹ̀lé òfin ọ̀kọ̀ọ̀kan bó ti ṣe yẹ. Àmọ́ Ọlọ́run tó wá sọ wípé was-salatil wusta, ẹ wá ṣàkíyèsí o, ìrun kan ń bẹ ń bẹ tóun ń tiẹ̀ tó tún nípa nínú márààrún náà ni o, àmọ́ ọ̀rọ̀ nípa òun tún yàtọ̀. Èyí là ń pè ní al-khas ba'd al-'am. Ká ti sọ gbogbo nǹkan tán, ká wá mú ọ̀rọ̀, ká wá dákan yẹn rí nínú ọ̀rọ̀ léyìí táwa kàn wọ́n nípa lọ́tọ̀, lọ́la wípé ó níyì, ó sì nípò gbọ̀ngbọ̀n. Irun wo wá ní irun tá a wá mọ̀ sí sọ̀látùl wùsítọ́? Irun tí ń bẹ láàrin irun márààrún tá a wí. Àwọn àfa àwọn yapa ẹnu lérí ẹ̀, léyìí tó já sí wípé ń bẹnu àwọn àfa tó ní irun àṣùbà nínú sọ̀látùl wùsítọ́. Àwọn kan níbẹ̀ kọ́ irun àyílà ní sọ̀látùl wùsítọ́. Àwọn kan níbẹ̀ kọ́ alásàrì ní irun sọ̀látùl wùsítọ́. Alómi ní magaribi ní alómi ní ìṣáì ní, tí gbogbo ẹni kọ̀ọ̀kan sì mẹ́rin tiẹ̀ wá. Àmọ́ ọ̀rọ̀ méjì ló wá jẹ́ èyí tó gbọngbọ́n nínú gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ kalẹ̀ nípa pé irun wo ni sọ̀látùl wùsítọ́. Àwọn tó sọ wípé irun àṣùbà ni, àwọn míì tó sì sọ pé irun àlásàrì ni. Tọ́ lérí wípé irun àṣùbà lọ́dọ̀ àwọn tó sọ wípé irun àṣùbà ni, tó pé ní tá à ń pè ní sọ̀látùl wùsítọ́ ní tí ń bẹ láàrin, àwọn mú lérí wípé àlásàrì àtàyílà. Àwọn tó sọ wípé irun àṣùbà ni, wọ́n sọ fún wa wípé àyílà àti àlásàrì àwọn wà ní ìrun tó jẹ́ ìrun ọ̀sán. Mọ́gẹ́rìbì àti ìṣáì àwọn náà dúró nítorí pé ọjọ́ míì ló bẹ̀rẹ̀ ni. Eléyìí wà nínú ọjọ́ kan, eléyìí náà wà nínú níjọ́ míì tó tún bẹ̀rẹ̀, nítorí pé tóṣù tóòrùn bá ti wọ̀ lọ́jọ́ tuntun bẹ̀rẹ̀, yá sí pé ìjọ kan nù. Èyí ti bí náà òun ń bẹ ní àárọ̀ ọjọ́ náà, tí eléyìí ń bẹ ní alẹ́ ìjọ náà. Mọ́gíríbì pẹ̀lú ìṣáì, àyílà pẹ̀lú àlásàrì àwọn bẹ ń sáìdì kan. Ìyẹn ló wà lọ́dọ̀ àwọn mọ́sàbí Málìkì tiwa ní. Àwọn tó sì tún wá sọ ti kejì ní wípé àwọn ní rárá o, sọlátìrì wústọ́ ìrun tún ti ń bẹ láàrin náà ní wọ́n àlásàrì, nítorí pé lójúmọ́ kan ìrun tá à ń kí lọ́wọ́ àṣálẹ́ mọ́gíríbì àti ìṣáì ní, àṣùbà àtàyílà ìrun là ń kí lọ́wọ́ àárọ̀. Ǹjẹ́ àlásàrì ló wà láàrin méjèèjì ló fi já sí wípé àmọ́ ọ̀rọ̀ owó ló wá jọ̀rọ̀ tó fẹsẹ̀ rinlẹ̀ tí ẹnu àwọn àáfàá léyìí tó pọ̀ jù nínú wọn tí wọ́n dúró lérí ẹ̀, òun ni wípé ìrun àlásàrì òun là mọ̀ sí as-salatul wusta, ìrun tí ń bẹ láàrin gbogbo òun. Lọ́la hadisi Ànábì wa Muhammad Sallallahu alayhi wa sallam tánàbí sọ wípé nípa lásìkò gazwatul Khandak, tánàbí ní ashghaluna an salatil wusta salatil asr. Wọ́n dí wa lọ́wọ́, wọn já kí ìrun àárín lásìkò ẹ̀, ìrun àárín lásìkò ẹ̀ já kí Ọlọ́wọ́n ọba kó jẹ wọ́n yà, kó kórí ẹ̀pẹ̀ sínú wọn, kó mala Allahu butunahum qulubahum nara, ọkàn wọn àti inú wọn iná nìkan lòun kó fi di. Ǹjẹ́ nípa báyìí a tún máa tẹ̀síwájú lẹ́yìn ìgbà tí a bá sinmi díẹ̀, kí Ọlọ́run ọba kó fún wa ní àgbọ́yé tírà rẹ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulilayi wa salatu wa salam ala rasulillah. A máa tẹ̀síwájú nínú ètò tafsiri wa tòní lérí àyà 228, 38, òun là ń bá lọ lọ́wọ́ báyìí. Ọlọ́wọ́n bá ń sọ fún wa wípé ká mójútó òrùn, ká kàrún kún, ká mọ wọ ọ̀run fún, ká má sìnkú ẹ̀ fún, ká mọ iyì rẹ̀ fún láwọn òrùn márààrún. Àmọ́ pàtàkì pàtàkì kan mẹ́mẹ́ náà ni irun àlásàrì, òun náà là ń bọ̀rọ̀ lọ lérí ẹ̀ tí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fi yé wa wípé irun ni ó ṣe pàtàkì. Hadisi wa lọ lérí wípé asalatul wusta irun àlásàrì ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sì sọ fún wa wípé gbogbo ẹni tí ò bá kírun àlásàrì, pàtàkì jùlọ tí ò kí lásìkò ẹ̀kọ́ bí wútìrọ̀ fi ahlihi wa malihi, ìtumọ̀ rẹ̀ ní wípé ó ti pàdánù owó rẹ̀, ó sì ti pàdánù ẹbí rẹ̀ o. Ó ti pàdánù owó rẹ̀, ó sì ti pàdánù ẹbí rẹ̀, ó pàdánù ilé ayé rẹ̀ nù. Ṣó ń gbọ́ ní tẹ́ ń wí fún ọ nípa àwọn àlásàrì? Mọ́ fi ráre o. Ìwọ tó jẹ́ sí wípé ibiṣẹ́ ò jẹ́ ǹlẹ̀ kásìrì àlásàrì lásìkò rẹ̀ ní í ṣe ọ́. Iléèwé ẹgbà ọmọláyè kankan àlásàrì lásìkò rẹ̀, ẹ gbìyànjú ẹ mọ́ yọ̀ǹda fún wọn díẹ̀díẹ̀. Àsìkò àlásàrì ni Ànábì lẹ́ni ò bá kírun ní sákòókò rẹ̀ tí ò kí ha, kó mọ̀ wípé òun ti pàdánù ẹbí, tó ń pàdánù owó tó ń mú ọlọ́mọdé á pàdánù nǹkan bẹ́ẹ̀ o. Nítorí pé nàìjíríà ìsára fi kò sírì gbogbo ohun tá à ń ṣe láyé ní wà ní bọ́ọ̀lù ní gbogbo ohun tó jẹ mọ́ fàájì ilé ayé ìyẹn alásàrì náà ni wọ́n ń gbé gbogbo ẹ̀ jù sí. Wọ́n fẹ́ gbá bọ́ọ̀lù ni, wọ́n fẹ́ ṣe kinní kan ni, wọ́n fẹ́ ta ìjó kan, fẹ́ ṣe ìjó kan, wọ́n fẹ́ ta kinní kan ni, ẹ̀yìn alásàrì náà ni wọ́n darí gbogbo ẹ̀ sí. Lọ́la wípé òun ti wọ̀, ara ti ń tutù ń bọ̀, ibẹ̀ ni wọ́n á fi sí, wọ́n wá fi alásàrì fìrà rẹ̀. Tẹ́ ẹ bá lọ ṣe yìí, innal insana lafi khusiri, yóò fò ló wọlé ayé yìí nù, òfò ló mọ̀ wọlé ayé yìí nù ni. Ó ń ṣe déédéé má hadisi anabi wa Muhammad sallallahu alayhi wa sallam nípa irun alásàrì tí a sọ yìí. Àmọ́ ń bẹnu àwọn àfáà lásìkò wa yìí tí wọ́n tún tú àyà yìí nítumọ̀ kan tí apá kan àwọn àfáà sì tún gbà wọlé. Òun ni wípé hafizu ala salawat, ẹ ṣàmójútó àwọn ohun kọ̀ọ̀kan, àwọn ohun kọ̀ọ̀kan, gbogbo ohun tá a ní ẹ kí. A wa salatul wusta, ìrun tó tún lọ́lá jù, torí pé àwòsàtù àlàfdọ́lù náà ní ìrun tẹ́ ẹ bá farabalẹ̀ kí, tẹ́ ẹ jẹ́ kí gbogbo òfin rẹ̀ kó péye, tẹ́ ẹ mú dáadáa, tẹ́ ẹ kí bó ti ṣe yẹ. Èyí ń ẹ pàtàkì ẹ̀ lọ́tọ̀. Ǹjẹ́ nípa báyìí gbogbo ẹ̀ àsọ̀làwátò hamsa, ìrun márààrún lápapọ̀, kẹ́ ẹ wá ṣàbójútó àwọn ìrun yìí, èyí tó bá tẹ́ ẹ bá wá mú, tẹ́ ẹ bá pàtàkì, tẹ́ ẹ bá kí dáadáa, òun ló dáa jù fún yín níwájú Ọlọ́run. Làwọn kan ni wọ́n tú tiwọn bẹ́ẹ̀. Èyí wọn náà ìgbìyànjú ni.
Àmọ́ ìta Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ti sọ fún wa, òun náà ní jẹ́ olórí gbogbo ọ̀rọ̀. Ẹ wá gbọ́, Ọlọ́run bá wa ní wa qumu lillahi qanitin. Qumu, ẹ wá dónú yín fún Ọlọ́run. Ẹ dó nínú òun ní ìdúró tó já sí pé qanitina, lẹ́ni tí ń pẹ́ ní dúró. Al-qunut ní pé ká pẹ́ ní dúró, ká ṣe kí ni? Ká pẹ́ ní dúró, òun ní pè ní qunut. Tọ́ nísìn, Ọlọ́run bá wá ní tẹ́ ẹ bá wá dúró nínú òun yín, ìkánjú sí ń bi ìrun tá a bá ń kírun lọ́wọ́. Àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà, ìwà fà òun láfàjù gan òun sì tún dá. Ìdúró yín, wọ́n ní kí ó tó di wípé Ọlọ́run bá sọ òun kalẹ̀, àwọn ará Mákà tí wọ́n yàn ní àwọn náfìlà tí wọ́n máa ń yàn ńgbà náà, wọ́n bá wà lẹ́nu òun, wọ́n tún máa ń sọ̀rọ̀, wọ́n tún ń bára wọn sọ̀rọ̀, wọ́n tún máa ń ṣe ṣáwọ́rà lẹ́nu òun, wọ́n tún padà sínú òun. Lọ́lọ́run fi sọ fún yín pé kọ́ọ̀nì tí náà, ìdúró yín ìdúró ìparamọ́ ni. Tá a bá ti wá ń kírun, ọkàn wa kó darí sọ́dọ̀ Ọlọ́run, ẹ̀mí wa kó darí sọ́dọ̀ Ọlọ́run. Ìrun tá a fẹ́ kí òun ní kó mọ bẹ́lẹ́mi wa, ká má jẹ́ kí nǹkan míì kó túwọ̀ wá lẹ́mìí lásìkò ìgbà tá a bá ń kírun ni. Ń já sí wípé ìfarabalẹ̀ nínú ìrun wọ̀ ó ṣe pàtàkì. Qad aflaha al-mu'minuna alladhina hum fi salatihim khashi'un. Àwọn tí wọ́n ní ìfarabalẹ̀ wọ̀ nínú òun náà tún ni wa qumu lillahi qanitin. A gbọ́dọ̀ kírun ní kírun kéèké kó a jẹ́ sí pé a máa wá fẹ́ kírun lẹ́ni tí bí ẹni bí ẹdìẹ tí ń já àgbàdo jẹ gà go gà go. Rárá o, Ọlọ́run kọ̀ yìí o. Bó bá sì ń ṣe yìí o, tó ń ṣe irun kí ni ò ní ládàá kan nínú ìrun ẹ̀. Ọlọ́run ń tẹ̀síwájú fún wa nínú àwọn àyà yìí, àyà 239. Ọlọ́run bá ní fa in khiftum farijalan aw rukbana fa idha amintum fadhkurullaha kama 'allamakum فاذكروا الله كما علمكم ما لم تكونوا تعلمون. Ọlọ́run bá ní fa in khiftum, tó bá wá ṣẹlẹ̀ wípé ìbẹ̀rù dé, Ọlọ́run ọba ò wá sọ kí ni ó ń bà yín lẹ́rù, kí lẹ̀ ń torí ẹ̀ bẹ̀rù, Ọlọ́run ò sọ. Ó fi tú ọ̀rọ̀ nì kalẹ̀ lérí wípé tó bá jẹ́ sí pé ìbẹ̀rù tó gun ni, tó bá jẹ́ pé ìbẹ̀rù tọ̀tá ni, tó bá jẹ́ ìbẹ̀rù tí ìtìrìn àjò náà ni, ó bá jẹ́ tìbẹ̀rù pé wọ́n fẹ́ gbé yín ní nǹkan ni, àbí wọ́n fẹ́ kó dààmú kan bá yín ni, àbí wàhálà kan dé sí yín ni, gbogbo ìyówó ó lè jẹ́ nínú tí ó kó yín, yóò kó bẹ̀rù bá yín, tára yín ò ní lè balẹ̀ láti kírun. Ọlọ́run ọba ní gbogbo ìṣẹ̀lẹ̀ yòówù ó lè ṣẹlẹ̀ o, gbogbo ìṣẹ̀lẹ̀ yòówù kó lè ṣẹlẹ̀ o, kó mí ó lè jẹ́, kò gbọ́dọ̀ dín yín lọ́wọ́ lára àrùn. Ọ̀tá ń bọ̀ ni, kò sí ní tó jọ ìrun ẹ gbọ́dọ̀ kí. Tá kí wọ́n níbi tí Ọlọ́run wá ń lọ pẹ̀lú wa ń bí ni wípé ẹgbẹ́ àlàyé dáadáa gẹ́gẹ́ bá a ṣe sọ fún yín níbẹ̀rẹ̀, hafizu, àbójútó nǹkan ọkàn láti máa ń mábójútó wá. Gbogbo ohun tẹ́ bá máa ṣe, jẹ́ kó wọn kó láti inú ọkàn yín wá ló fi ní wa qumu lillahi qanitin. Ẹ̀wọ̀n bẹ́ẹ̀ dúró níwájú Ọlọ́run ọba lẹ́ni tó ju gbogbo ara lẹ̀ fún, lẹ́ni tó sì farabalẹ̀, lẹ́ni tó kánjú láti fi kírun. Ọlọ́run ọba wa ní nígbà tẹ́ ẹ bá fi ọkàn yín fi ṣe gbogbo eléyìí hùn, tẹ́rù wa ń bà yín láti lè lo ara bó ti ṣe yẹ, torí wípé irun rèé, irun bẹ́ẹ̀ ti ṣe rí nì, ó láwọn iṣẹ́ ọkàn ń bẹ, ó sì láwọn iṣẹ́ tó jẹ mọ́ ara nínú ẹ̀.
Tó ìbẹ̀rù ọ̀tá kò ní lè jẹ́ kẹ́ ẹ ṣe àwọn iṣẹ́ ara bó ti ṣe yẹ, nítorí wípé ẹ máa bẹ́ ń dúró, ẹ lọ rùkú, ẹ forí balẹ̀. Tọ́ta tí bá ń lé ọ, ó ti lè ṣe ọ́ ń jàmbá, ó ti lè ṣe ọ́ ṣùtá ní gbogbo àsìkò tó fi ń lọ sókè, tó ń lọ sílẹ̀, tó ń ṣe gbogbo èyí tó ń ṣe ni. Tọ́ Ọlọ́run ọba ní tó bá wá dà bẹ́ẹ̀ o, tí ọ̀tá tó bá dàbí ibi wípé ọ̀tá ó léyìn, ẹ lè farabalẹ̀ ṣe gbogbo àwọn eríkèéríkèé ìrun ní bó ti ṣe yẹ. Ọlọ́wọ́n ọba ní ẹ ní lè torí èyí hun kẹ́ fi ìrun lẹ̀ o. Rárá o, ẹ lè torí èyí hun kẹ́ fi ìrun lẹ̀ o. Kí lẹ́wàá ti ṣe? Ọlọ́wọ́n ọba ní tí lílé ọ̀tá bá ti wá ń bẹ pẹ̀lú yín, tó pọ̀ ọ̀tá ń lé yín tẹ̀ ń bẹ̀rù wọn. Fasallu fasallu in khiftum fasallu rijalan aw rukbanan. In lọ́dọ̀ àwọn fọ́náwù àdátù ṣáàtì ni tí a fi ń ṣe bó bá wá ṣẹlẹ̀. Àwọn afọ́nbàlágà sì ti sọ fún wa wípé tẹ́ ẹ bá ti lo ini nínú Alukur'ani, kẹ́ ẹ máa rí wípé ẹni tí èméjì ń bẹ lérí rẹ̀ lọ́nà máa ń lo ini fún. Kò sí confirmation kan lérí ẹ̀. Èyí yóò máa kéré tí ó máa wáyé nínú life, nínú ìṣẹ̀mí yín. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan làwọn èyí wọn ó máa wáyé, kò ní í pọ̀. Díẹ̀díẹ̀ rẹ̀ díẹ̀díẹ̀ bẹ̀ lẹ́ẹ̀mọ́ rí ló fi lò fún yín ní in. Ǹjẹ́ tí bá ń wáyé láwọn ẹ̀kọ́ kan wípé bẹ̀rù dé, tẹ́ ẹ̀ mọ bẹ́ẹ̀ ṣe ṣe o, fasallu rijalan, àgbà yín láyè kẹ́ kírun rijalan lérí ẹsẹ̀ yín lẹ́ni tí ń rìn lọ, lẹ́ni tí ìrìn lẹ́rìn lọ, ẹ̀ sì mọ ẹ̀yàn náà fìlà yín lọ, tẹ́ ẹ̀ mọ mi eré yín, ẹ̀yàn náà fìlà lọ́nu. Èyí ń já sí wípé èyí tó jẹ́ ìbáàdà ọkàn nínú òun ò gbọ́dọ̀ bọ́ngbàkigbà. Ní Islam fi gbà aláyè tàbí wa Muhammad sallallahu alayhi wa sallam fi sọ fún wa wípé ẹ kírun nídùú, fa in lam tastati fa qa'idan. Tó bá di pé ìdúró ṣeéṣe kí ní jókòó, fa in lam tastati fa ala JAMB. Tó bá di kò lè kí ní jókòó, kí ní dùbúlẹ̀. Léyìí tó jẹ́ sí wípé ìbáàdà tọkàn ni ó gbọ́dọ̀ dún gbẹ̀ngbẹ̀ng tí nǹkan kan ò gbọ́dọ̀ ṣe yíwọn. Tàwọn eríkèéríkèé ara àgbà ọláyè rẹ̀ wípé kó mọ yí padà bọ́kọ̀ọ̀kan bá ti ṣe jẹ́ tààrẹ̀ lásọnù. Tó bá jẹ́ pé tọ̀tá ní ń bọ̀, Ọlọ́run ní kí ilé ni ti ń rìn lọ. Èyí kó tó dibi wípé àyà àti súrátì Nìsá wá sọ̀kalẹ̀, tọ́lọ́run fi ṣàlàyé wípé tó bá dinú ogun o, ẹ̀yin àtàwọn ọ̀tá tí wọ́n ń bá yín jà, tí tógun bá dé, bẹ́ẹ̀ ṣe kírun sọ̀látìl khawf. Ọlọ́run wá gbé kalẹ̀, wá ṣe lálàyé fáwọn mùsùlùmí. Ọ̀rọ̀ mọ̀ kàn yín náà tá a bá ti ń tẹ̀síwájú, tọ́rọ̀ bá ti wá kan súrátù Nìsá. Ǹjẹ́ Ọlọ́run bá ń sọ fún wa wípé tẹ́ ẹ bá bẹ̀rù, tí bẹ̀rù bá dé o, farijalan, ẹ kírun lérí ẹsẹ̀ yín lẹ́ni tí ń rìn lọ. Aw rukbanan, àbí ẹ kírun lérí nǹkan ọ̀gùn yín tí ẹ bá ń bẹ̀. Bí kíbílà bá ṣe déédéé yín nígbà tí ẹ bá ń bẹ ní nǹkan ọ̀gùn, marhaba. Kíbílà ò ṣe déédéé, bá a láì fi. Fa aynama tuwallu fathamma wajhu Allah. Lónìí, nítorí pé èyí tó ṣe jù ní pé tábàtà nínú ìrìn àjò wa tàsìkò sí, tẹ́ bá wọnú aeroplane, ẹ lè mọ̀ mọ̀ ibo ló jẹ́ ibo àdójúkọ gábàsì.
Ń bẹ láwọn aeroplane lónìí tó pé nú ẹ̀ wọ́n fún yín láyè wọn, tí wọ́n á sì fún yín wípé báyìí ni gábàásì nínú rẹ̀ láti fún ọ láǹfààní àti lè kírun bó ti ṣe yẹ, tí wàá sì kírun normal gẹ́gẹ́ bó ti ṣe yẹ. Àmọ́ táǹfààní ni ò bá sí, pàtàkì jùlọ tó bá ń jáwọn ohun náà fìlà, àwọn ohun náà fìlà ni ànábì àmọ́ sábà ṣe nígbà tí bá ń bẹ lérí nǹkan ọ̀gùn rẹ̀. Ọ̀rọ̀ yẹn náà agbaniláyè láti kí nígbà tí nǹkan bẹ̀rù bá ti dé àbí òun bẹ lórí ìrìn àjò, lọ́la wípé àsìkò oorun ó ṣe pàtàkì ká kírun lákòókò ẹ̀, àyè fi falẹ̀ dàsìkò míì ní Islam fi fún wa láǹfààní ni lọ́lọ́run bá fi ní fa in khiftum, bíbẹ̀rù bá dé o, èyí yóò wò ó jẹ́ nínú bẹ̀rù tí ò lè tí ẹ lè rí gbà láyè láti farabalẹ̀ fi kírun, farijalan, ẹ̀kí lórí ìrìn, aw rukbanan, kẹ̀kí lẹ́ni tí ń bẹ lérí nǹkan gùn yín, kẹ́ máa tẹ̀síwájú nínú èrò. Fa idha amintum, ọlọ́wọ́n ọba wa ní fa idha, wá wò yàtọ̀ nínú in àti idha, ṣáàtù làwọn méjèèjì, àmọ́ ìdá tó bá ti wáyé nínú Kùránì, èfi kankan ìfihàn ni wípé èyí òun ló fẹ́ máa ṣẹlẹ̀ jù ni ó sì máa ṣẹlẹ̀ ní gbogbo ìgbà tá a dáwùtù nípa pé yóò ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀ àbí kò ní ṣẹlẹ̀, èyí òun ló fẹ́ ṣẹlẹ̀. Tọ̀hún yẹn ẹlòmíì lè wáyé tí ó fi jáde kó mẹ́ tí ò ní rí bẹ̀rù kan, bẹ́ẹ̀ ni títí ó fi kò láyé tí ò ní rí bẹ̀rù ogun, tí ò ní rí bẹ̀rù kankan, in Ọlọ́run bá lò níbẹ̀. Àmọ́ fa ìdá yìí, èyí tó dájú pé yóò ṣẹlẹ̀ ni kò sẹ́ni tí ó wà láyé tí ò ní rí fọkànbalẹ̀. Àsìkò fọkànbalẹ̀ yóò pọ̀ ju àsìkò bẹ̀rù lọ. Ọlọ́run bá ní fa ìdá amintum, tí fọkànbalẹ̀ bá wá dé, tí gbàyé bá wá dé, tí kò sí nǹkan kan tí ń dẹ̀rù bá tí ń dẹ̀rù bá yín, tí ò sí nǹkan kan tí ń lé yín sá. Ọlọ́run ọba ní fadhkurullah, ẹ ṣe ìrántí Ọlọ́run. Ìtumọ̀ rẹ̀ ni wípé ẹ kírun yín kama allamakum, bọ́lọ́run bá ti ṣe fi mọ̀ yín, pẹ̀lú òfin rẹ̀, pẹ̀lú ètò rẹ̀, pẹ̀lú májẹ̀mú rẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa wípé sallu kama ra'aytumuni usalli, ẹ kírun bẹ́ẹ̀ ti ṣe rí mi tí mò ń kí. Ǹjẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ ń yín kí sí tọ́lọ́wọ́n bá fi mọ̀ yín, bẹ́ẹ̀ ní kẹ́ ẹ kí pẹ̀lú gbogbo òfin rẹ̀, pẹ̀lú gbogbo májẹ̀mú rẹ̀, léyìí tẹ́ farabalẹ̀ kí dáadáa, gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kọ́ wa. Kama allamakum ma lam takunu ta'lamun, tẹ́lẹ̀ ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ti ṣe kírun, àmọ́ nínú ìkẹ́ Ọlọ́wọ́n ọba fún yín, nínú àánú Ọlọ́wọ́n ọba tọ́lọ́wọ́n ọba fi fún yín, Ọlọ́wọ́n ọba kọ́ yín bẹ́ẹ̀ ti ṣe kí. Oníkànnàbí wa Muhammad sọ kó fún yín lálàyé bẹ́ẹ̀ ṣe kí tínú Ọlọ́wọ́n ọba ó fi dùn. Ǹjẹ́ bẹ́ẹ̀ ni kẹ́ ẹ fi kí ìrun yín o, ẹ má fi nǹkan ráre nínú ọ̀rọ̀ ọ̀run. Ǹjẹ́ bí ọ̀rọ̀ àyà 139 bó ti ṣe lọ nù. Ká máa wá tẹ̀síwájú báyìí pẹ̀lú àyà 140 tí Ọlọ́run bá sọ fún wa báyìí wípé والذين يتوفون منكم ويذرون أزواجا وصية لأزواجهم متاعا إلى الحول غير إخراج فإن خرجن فلا جناح عليكم فيما فعلن فلا جناح عليكم فيما فعلن في أنفسهن من معروف والله عزيز حكيم. Ọlọ́hun ọba ní walladhina yutawaffawna minkum, tó ẹ̀yin ọkọ tó bá wá wáyé Wípé Ọlọ́run ọba ó mú yín lọ kó lérílẹ̀, ń já sí wípé ẹ̀yin ìyàwó táwọn ọkọ yín kú, ẹ̀yin Ọlọ́run ọba ń sọ̀rọ̀ fún, àmọ́ Ọlọ́run gbọ́rọ̀ kalẹ̀ lérí wípé ń bá wọn ọkọ ní sọ̀rọ̀ nípa pé kí ló yẹ kí wọ́n ṣe, kí ni ìgbésẹ̀ tó ti yẹ kí wọ́n gbé kalẹ̀ kí wọ́n tó kú. Ẹ̀yin olófin lẹ́yìn wọn, kí ló yẹ kẹ́ ẹ ṣe? Lọ́lọ́run bá fi ń sọ wípé walladhina yatawaffawna minkum, tọ́ àwọn ọkọ tí Ọlọ́run bá wá gbẹ̀mí wọn, tí Ọlọ́run bá pè wọ́n padà sọ́dọ̀ rẹ̀, tó ní kọ́lọ́jọ́ wọn kó dé, ẹ wá gbọ́ o, Ọlọ́run bá ní àwọn ọkọ tí wọ́n bá wá lọ, wayadharuna azwajan, tí wọ́n wá fàwọn ìyàwó wọn lẹ̀ lẹ́yìn wọn, táwọn ìyàwó kù láyé, táwọn ọkọ tí wọ́n ti jẹ́ Ọlọ́run ọba ní pé àti bá wá ayà yìí pàdé nígbà tọ́lọ́run ọba ń sọ fún wa ní àyà 233, àti bá rú ọ̀rọ̀ báyìí pàdé. Àwọn aṣọ méjèèjì papọ̀ nísìn tálàyé rẹ̀ tí ó fi yé wa, torí pé Ọlọ́run bá ní walladhina yatawaffawna minkum wa yadharuna azwajan, bákan náà ni òun náà sì tún ní walladhina yatawaffawna minkum wa yadharuna azwajan, nǹkan kan náà ni. Àwọn ọkọ tí wọ́n ń jẹ́ pé Ọlọ́run ọba tọ́lọ́run ọba pè wọ́n sọ́dọ̀, tí wọ́n sì fa àwọn ìyàwó wọn lẹ̀ lẹ́yìn wọn, àmọ́ lọ́hùn Ọlọ́run ọba ní yatarabbasna bi anfusihinna arba'ata ashhurin wa ashra. Àwọn ìyàwó nì lẹ́yìn ìgbà tọ́kọ wọn ti kú tán, sùúrù dọ́wọ́ wọn, ìfarabalẹ̀ dọ́wọ́ wọn, opó ṣíṣe dọ́wọ́ wọn, ọ̀rọ̀ yẹn gbọ̀ngbọ̀n ni. Opó ní sí ní oṣù 4 àtijọ́ 10 lọ́lọ́wọ́n bá kà fún wọn lọ́hùn. Àmọ́ ní Ọlọ́wọ́n bá ní ẹ̀yin obìnrin tẹ́ ṣẹ́kù lẹ́yìn ìgbà táwọn ọkọ yín kú tán, wasiyatan li azwajihim, wasiyatan kìrá méjì ni, wasiyatun àti wasiyatan méjèèjì ló wá. Tó bá wà lérí wípé wasiyatan, ẹ̀yin ọkọ, Ọlọ́wọ́n bá gbọ́rọ̀ dé, ó ní ẹgbọ́ kẹ́ tó kú. Aosu wasiyatan li azwajikum, ẹ sọ àsọọ́lẹ̀ kalẹ̀ fáwọn ìyàwó yín kẹ́ tó kú. Wasiyatan, ẹ sọ àsọọ́lẹ̀ kalẹ̀ fáwọn ìyàwó yín kẹ́ tó kú. Kí àsọọ́lẹ̀ ọ̀hún ni wípé mata'an ilal hawli ghayra ikhraj, ẹ sọ àsọọ́lẹ̀ jíjẹ, múmu, ìgbádùn, àlàáfíà nílé yín fódìdí ọdún kan, ghayra ikhrajin, tẹ́nìkan ò nígbàyà tí yọ wọ́n jáde kò níbẹ̀, tẹ́nìkan ò lẹ́tọ̀ọ́ láti sọ wípé ọkọ rẹ̀ ti kú kò nílé fún wa rárá. Ẹ̀ńtáyà eléyìí báyìí tó ń wínú tọ̀hún, ó ń sọ fún wa wípé kó ṣopó oṣù 4 àtijọ́ 10 ni ó fi ṣopó. Bó o la fẹ́ wá mú àyà méjèèjì papọ̀ gbà, bó o la fẹ́ wá gbé wọn sórí òṣùwọ̀n gbà, ibi tọ́rọ̀ ti délẹ̀ nù. Àwọn àfáà kan láwọn tó pọ̀ jù nínú àwọn àfáà, wọ́n ní fanfa òsínbi eléyìí, Àyà ilé yìí tẹ̀ ń ké lónìí, tọ́lọ́wọ́n bá ń sọ wípé ẹ sàsọ́ọ́lẹ̀, sọ fáwọn ọkọ wípé kí wọ́n sàsọ́ọ́lẹ̀ kalẹ̀ fáwọn ìyàwó wọn lérí àwọn ẹbí wọn, lérí àwọn tó tí wọ́n fẹ́ bójútó lé lẹ́yìn rẹ̀, wípé ẹ má yọ ìyàwó mi kúrò nílé fọ́dún kan, jíjẹ mímu rẹ̀ bí ó ṣe máa ṣẹ̀mí fódìdí ọdún kan nínú ilé mi, ibẹ̀ ni ó máa gbé, kó sì kó ohun tí ó tó fún níbẹ̀. Ìtumọ̀ kan nù tọ́ àwọn àfáà ní ihun tí ń bẹ́ẹ̀ ni wípé àyà eléyìí òun làkọ́kọ́ tó kọ́ sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níbẹ̀rẹ̀ Islam, léyìí tó já sí wípé Ànábì a máa fún àwọn ìyàwó ní nígbàyè kí wọ́n gbélé ọkọ wọn fọ́dún kan, jíjẹ múmu wọn ń bẹ lérí ntọ́kọ bá fi ilẹ̀ lógún ni wọ́n fi máa tọ́jú wọn. Àsọ́ọ́lẹ̀ yìí sì ti wà bẹ́ẹ̀ láti ẹnu ọkọ, èyí náà sì ti já sọ́ọ́lẹ̀ lérí wọn nínú Al-Qur'ani fún wọn. Àwọn àfáà wa ní èyí ń ló ní lọ níbẹ̀rẹ̀ Islam kí Ọlọ́wọ́n ọba kó tó wá sọ áyà opó kalẹ̀. Ọdún kan làwọn obìnrin ń ṣe tẹ́lẹ̀, gẹ́gẹ́ bá a ti ṣe sọ náà ti ń ṣe kí Ìsìlámù tó dé. Ìgbà tí Ìsìlámù dé, ó fẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ fún wọn. Àwọn àfáà mi sì tún sọ wípé ìgbàyé wà fún wọn wípé tó bá fẹ́ lọ ṣe nílé rẹ̀ kó lọ ṣe nílé rẹ̀, tó bá sì fẹ́ ṣe ní ilé opó kó ṣe ń bẹ̀. Ọlọ́run bá wá sọ fún wọn wípé gẹ́gẹ́ ìkìrájì ẹnìkan ò lẹ́tọ̀ọ́ láti yọ kóònù ilé ọkọ rẹ̀ fódìdí ọdún kan. Àmọ́ àyà tàtà kẹ́nìjọ́ tí ń yọgọ́rùn 233 àti 34, èyí ló wá sọ̀kalẹ̀ nígbẹ̀yìn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí Ọlọ́run ọba fi wá ní tẹ́lẹ̀ àní ẹ máa ṣọdún kan, ẹ má ṣọdún kan mọ́, oṣù 4 àtijọ́ 10 òun ni ẹ máa ṣe nísìn. Lérí bẹ́ẹ̀ àyà eléyìí mọ̀nsúkà ni násìkà láyà àkọ́kọ́ tá a kọ́ kà 234 ni, ìyẹn ló ń pa ìdájọ́ tẹ́lẹ̀ yìí báyìí rẹ́. Ó wá kù bẹ́ẹ̀ tìláwà tán àmọ́ké nínú Al-Qur'ani, àmófin rẹ̀ àyà tó ṣáájú ni ó ti parẹ́. Hadisi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó tún wá pa ìsàsọ́ọ́lẹ̀ jíjẹ múmu ìsàsọ́ọ́lẹ̀ rẹ̀ kalẹ̀. Hadisi tún parẹ́ nígbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa wípé láwọ̀ sí ìyàtà lè wá rífì, gbogbo ẹni tó wá ti lẹ́tọ̀ọ́ sógún kò sásọ̀ọ́lẹ̀ tá a fẹ́ sọ fún mọ́. Lérí bẹ́ẹ̀ làwọn àfáàfin ní àyà ilé yìí tá ń ké lónìí mọ̀nsúkà ni, àyà tó ṣáájú ó ti ṣe násìkò rẹ̀. Lọ́pọ̀lọpọ̀ àwọn àfáà wọ́n dúró lérí èyí hùn. Àmọ́ apá kan àwọn àfáà, Mujahidu ìkànnú àgbà wọn tábìí ni ó ní rárá, nínú àyà méjèèjì kò sí násìkò kò sì sí mọ̀nsúkù, àyà kọ̀ọ̀kan ló dá dúró fún rẹ̀, ọ̀kọ̀ọ̀kan ló sì mú túmọ̀ rẹ̀ wá, méjèèjì la sì láti lò. Mujahidu bó wà ní ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àfáà, Muhammadu Abdu nínú àwọn àfáà àti àsìkò wa yìí náà wọ́n kì í lẹ́yìn. Fahudin Razi ó kì Mujahidu lẹ́yìn. Lọ́pọ̀lọpọ̀ àwọn àfáà míì ní láéláé àti nísìn náà wọ́n ní rárá, kò sí násìkù kò sì sí mọ̀nsúhù nínú àyà méjèèjì yìí, àyà kọ̀ọ̀kan ló dá dúró fún rẹ̀. Naam, àyà eléyìí tá ń ké lónìí wípé kọ́kọ́ Kó sàsọọ́lẹ̀ kalẹ̀ fúnyàwó tó fẹ́ fi ilẹ̀ nígbà tó ti ń pọ̀ ká kú, tó ti rí wípé ikú mọ̀ ti dé. Ọdún kan náà la gbé kalẹ̀ fún opó nílé ọkọ rẹ̀, tẹ́bí ọkọ, tárá ọkọ, àwọn ará ọkọ, wọ́n mọ̀ ṣàbójútó jíjẹ múmu rẹ̀, wọ́n mọ̀ fún gbogbo ẹ̀tọ́ tó bá nídìí fọ́dún kan, nítorí wípé ọkọ ló mọ̀ kú. Ìkáàánú rẹ̀, ìṣerántí rẹ̀, a lè ti sọ pé nísìn kó ti wá já síta, kó ti máa wá sọ pé òun ti ń wọ́kọ káàkiri nísìn. Ìsìláàmù ní kó ṣopó, bẹ́ẹ̀ ni àyà opó oṣù 4 àtijọ́ 10 kó fi paramọ́, kó má lọ́ṣọ kan tó ṣe, kó má di wípé yóò máa lọ lé làálì ni, yóò máa ṣe màkíyájì ni, yóò máa wọ àwọn aṣọ èyí kò gbọ́dọ̀ ṣe, ó gbọ́dọ̀ paramọ́, ká máa wọ góòlù, ká máa oṣù 4 àtijọ́ 10 náà lákòókò opó. Lẹ́yìn rẹ̀ tó ó bá ti wá jáde opó, a gbọ́dọ̀ lé jáde, a gbọ́dọ̀ yọkó nulẹ̀ rẹ̀, yóò gbé lé nì, yóò gbé ilé ọkọ rẹ̀ ní fọ́dún kan tẹ́nìkan ò ní sọ sí i, tóun náà ó fi farabalẹ̀ fi fún ọkọ rẹ̀ níyì rẹ̀ lápọ̀nlé rẹ̀ tó yẹ, kó tó sọ wípé òun tún ń wọ́kọ kan àbí ń wá bá kan. Èyí tí ọ̀pọ̀lọpọ̀ nú àwọn àáfàá bí wọ́n ṣe tó àyà yìí sínú wípé àyà eléyìí náà ó dó bẹ́ẹ̀, àyà tọ̀hún náà òun náà sì dó bẹ́ẹ̀, ọ̀kan kò dí kan lọ́wọ́. Ìyẹn ni wọ́n fi wá ń sọ wípé fa in kharajna fala junaha alaykum fima fa'alna fi anfusihinna min ma'ruf. Tó bá wá takókò tí ìyàwó yóò jáde lẹ́yìn ìgbà tí ó bá ṣọdún kan nìtàn o, àwọn tó ti àwọn ọ̀ṣọ́ ìmúra tó ṣe lẹ́yìn ìgbà tí oṣù 4 àtijọ́ 10 ti pé ní bá láì fífún. Àwọn àǹfààní kéèké tó tí ò bá jẹ́ sí pé àyà ni tí ó bá jẹ́ sí pé nẹ́sìkú bá ń bẹ níbẹ̀ ni fàyín kharajna fala junaha alaykum. Èwo wá tún ní àbọ̀rọ̀ máa sọ̀rọ̀ ó lẹ́ṣẹ̀ kò lẹ́ṣẹ̀ tó bá já sí wípé nẹ́sìkú bá ń bẹ níbẹ̀ ni. Tó ẹ̀yin tí ẹ ń wò wá nílé, á tún mọ́ padà sérí àyà yìí ní àyájọ́ tí ń bọ̀ lọ́la wípé àkókò tí wọ́n fúnni láti lè fi fún ìpàdé wa tòní ó mọ̀ ti dé òpin. Tó bá ti di ọjọ́ tí ń bọ̀, á tún mọ̀ padà sí àárín yìí tí a tún fi mọ̀ fúnra wa ní àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa rẹ̀. Kí Ọlọ́run ọba kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa o. Gbogbo èyí tí à ń gbọ́ yìí náà nínú ọ̀rọ̀ Ọlọ́run kọ́lọ́run jẹ́ lè máa mú lò. Ládàá ẹ̀san tí ń bẹ fún gbogbo ẹni tó bá gbọ́ Al-Qur'ani tó fetí balẹ̀ tó gbọ́ tó sì mú lò, Ọlọ́run kó sẹ́ni kọ̀ọ̀kan wa. Pàtàkì jùlọ gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ń ṣènáwó lọ́sàn-án lóru sára Sunna TV tó fi ń ṣe é wò, tó fi ń dùn wò bẹ́ẹ̀ ṣe ń wò yìí, Ọlọ́run kó bá wa san wọ́n lẹ́san rẹ̀ o. Ọlọ́run kó ṣàlékún àǹsìkí wọn o, kó ṣàlékún ìkẹ́ wọn o, kó tún mọ jẹ́ àmọ́ rí àgbéga àgbéga ní gbogbo ìgbà, gbogbo ọ̀nà tí àdánwò bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀dá lọ́mọdé ọ̀rá yìí lára wọn láíláí. Ọlá àti tóbi ọ̀rọ̀ ìdáàbòbò Ọlọ́run lọ́sàn-án lóru láyèkáyè níbikíbi tí wọ́n bá ń bẹ, Ọlọ́run jẹ́ ọmọ bẹ pẹ̀lú wọn àtẹwà náà àti gbogbo àwa táwọn wá sáyè yìí táwa ń ṣiṣẹ́ Ọlọ́run àti gbogbo àwọn òṣìṣẹ́ tí ń ṣiṣẹ́ ní Ọlọ́run kó ṣe gbígbàdúrà fẹ́ni kọ̀ọ̀kan wọn. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر.